Ẹ kú òwúrọ̀ lé o, gbogbo ẹ̀yin èèyàn wa nílé. Ẹ ṣeun gan lóòrọ̀ òní. Orúkọ èmi ni Princess Lọmọ, aka Fossy Lady. Ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó make up mi lóòrọ̀ òní. Sọ rí pé mo look fine. Ẹ ṣeun gan. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí ẹ̀yin èèyàn wa tó wà nílé. Ìròyìn lérèfé ni mo mú wá sí etí ìgbọ̀yín lóòrọ̀ yìí. Ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Alákọ̀ọ́kọ́ ni iná NEPA àti owó orí léyìí tí àwọn eléèbó ń pè ní tax. Mo gbọ́ pé wọ́n ní wọn kò kí ń múná lọ ní ìlú òyìnbó. Ẹ bá mi sọ fún wọn wípé bí wọ́n ṣe ń ṣe láyé náà ni wọ́n ṣe ń ṣe lọ́run, bí wọ́n ṣe ń ṣe ní Nàìjíríà náà ni wọ́n ṣe ń ṣe ní ìlú èbó. Ta ló ní wọn kì í múná lọ ní ìlú èbó? Wọ́n mú lọ nílùú èbó. Ẹ bá ń sọ fún gbogbo àwọn èèyàn tí ń bẹ Nàìjíríà. Ẹ wo ohun tí ó ń bẹ níbí yìí. Ṣe ti rí? Ẹ ti rí bó ṣe rí? Ṣe ti rí? Òun ni wọ́n ń pè ní top up. Kí top up ni tí wọ́n bá bí àwọn èèyàn ìlú èbó tí wọn ò bá top up, wọn ò múná wọn lọ ni. Ṣe rí bí wọ́n ṣe rí? Wọ́n ṣe ṣe báyìí, bẹ́ẹ̀ ni wọ́n ṣe múná wọn lọ. Sórí òtútù tí ń bẹ lu yìí, ó lè pààyàn. Òtútù ìlú yìí ó lágbára. Ẹni tí ò bá ti ọjọ́ tí wọ́n bá ti top up eléyìí tí wọ́n fi sínú iná, ọjọ́ náà ni wọ́n ò tó níná. So bí wọ́n ṣe ń ṣe ní ìlú Nàìjíríà náà ni wọ́n ṣe ń ṣe ní ìlú èbó. Wọ́n múná ìlú èbó náà lọ. Ẹ ṣé, mo dúpẹ́. A tún tẹ̀síwájú lórí ìròyìn lérèfé wa. Èyí tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí ni tax, owó orí. Ìjọba ìlú yìí ti sọ wípé àwọn ti yí òfin àwọn padà lórí owó orí èyí tí à ń pè ní tax, èyí táwọn ń gba 40% tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò tó àwọn. Wọ́n ní wípé àwọn ènìyàn kan wà tí wọ́n máa ń yàgbẹ́ jù. Gbogbo ìgbẹ́ tí wọ́n yà kúkúkúkú, eye ìgbẹ́ tí wọ́n bá ti yà ni wọ́n ó gba tax. Àwọn kan sì wà tó jẹ́ wípé wọ́n máa ń bu só ni. Gbogbo iṣó tí wọ́n bá ti sọ tí wọ́n jẹ ẹ̀wà àti ẹyin pọ̀, gbogbo só wọn, tax náà ló bá dé. Àwọn kan sì tún wà tó máa ń rọrùn lójú oorun. Gbogbo iye ohun wọn, gbogbo tó máa ti wọn ni wọ́n gbà tax lórí rẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń jó jùjùjùjù ní chọ́ọ̀chì, gbogbo ijó tẹ bá ti jó, tax náà ló bá dé. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń sa aleluya méje, ògo méje, gbogbo rẹ̀ náà tax ló bá dé. Ẹ bá ṣe ń rìn lójú títì, wọ́n ní bẹ́ẹ̀ bá ṣe rìn tó, iye ẹ̀kàsọ ẹsẹ̀ tí ẹ bá kà, tax náà ló bá dé. Wọ́n tún wí pé gbogbo ẹ̀yin obìnrin tẹ́ máa ń lo makeup, bí makeup yín bá ṣe pọ̀ tó, tax náà ló bá dé. Ẹ̀yin tẹ́ ń lo jewelries, wọ́n ní gbogbo ohun tẹ́ bá ti lò pátá, tax náà ló bá dé. Ẹ wọ́n tún ní gbogbo ẹ̀yin tẹ́ máa ń rẹ́yìn kẹ̀kẹ̀kẹ̀ kíkìkí, èyí ẹ̀rín yín, èyí eyín yín 32, tax náà ló bá dé. Ẹ bá ṣe ń jẹun sí, bẹ́ẹ̀ ni tax náà ló bá dé. Wọ́n ní gbogbo ohun tí ẹ bá ti ń ṣe báyìí pátápátá, tax lòun náà ló bá dé. Ṣe ti rí wípé ìlú èbó, gbogbo ohun tí gbogbo ayé ń ṣe ń lu òyìnbó, àfi tax, tax, tax. Tí Olódùmarè má jẹ́ kí wọ́n tax ẹ̀mí wa náà. Èmi náà lọmọ yín, mo tún lọ lórí ètò wa lórí ìròyìn lérèfé, mo sì tún padà bọ̀ lóòwò ọ̀la. Èmi náà ni Princess lọmọ. Mo ní ire o.